Olúṣọlá Oyènẹ́kàn lóníròyìn. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó tó súyọ nínú ìròyìn náà. Ọbásanjọ́, Akpabio, Akume àti àwọn lẹ́ẹ̀kan-lẹ́ẹ̀kan parapọ̀ fún ayẹyẹ ìsìn ìdúpẹ́ fún ọdún 64 eléyìí tí orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n gba òmìnira. Àwọn agbébọn gbẹ̀mí lẹ́nu adíje dupò sí ipò kánsẹ́lọ̀. Ògbóǹtarìgì aṣáájú àwọn ikọ̀ Boko Haram Fúlàní ti jọ̀wọ́ ara rẹ̀ fún àwọn ọmọ ogun. Àwọn ọmọbìnrin mẹ́rin ni wọ́n ti rì sínú omi ní ìpínlẹ̀ Jigawa. Lẹ́yìn àsè ìfẹ́ eléyìí tí àwọn èèyàn jẹ nílé ìjọsìn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn márùn-ún ti gbẹ́mìí mì tí àwọn kan tí wọ́n sì kó wọn lọ sí ilé ìwòsàn. Wàyí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ní ìsàmìsí ayẹyẹ ọdún 64 eléyìí tá ti gbòmìnira lórílẹ̀‐èdè wa Nàìjíríà, níbi tí wọ́n ti ń ṣe ìsìn ìdúpẹ́ lọ́jọ́ Àìkú Sunday àná ní ilé ìjọsìn tí àwọn Kìrìsìtẹ́nì tí ń bẹ nílùú Àbújá tó jẹ́ ti ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè wa Nàìjíríà, akọ̀wé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí, George Akume, tó ṣíájú àwọn lẹ́kànlẹ́kàn tó jẹ́ ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lọ sí ibi ayẹyẹ ìsìn ìdúpẹ́ ọ̀hún náà ni ẹni tó ti fìgbà kan jẹ́ ààrẹ rí lórílẹ̀-èdè wa Nàìjíríà, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, àti ẹni tó jẹ́ ààrẹ fúnlẹ́gbìmọ̀ aṣòfin àgbà, Godswill Akpabio, ni wọ́n wà níbẹ̀ pẹ̀lú àwọn lẹ́ẹ̀kanlẹ́ẹ̀kan. Nínú ọ̀rọ̀ rẹ̀, akọ̀wé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ti sọ pé kí àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà kí wọ́n má sọ ìrètí nù lórílẹ̀-èdè yìí lábẹ́ ìṣàkóso ààrẹ Bọ́lá Ahmed Tinubu, gẹ́gẹ́ bí ó ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ìṣàkóso orílẹ̀-èdè yìí lábẹ́ ìṣàkóso ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun náà ni yóò ní ìlọsíwájú tí yóò sì jẹ́ orílẹ̀-èdè tí ó léwúra jùlọ nílẹ̀ adúláwọ̀ àti lágbàáyé. Àkúmẹ̀ òun náà ló ń sọ èyí níbi ayẹyẹ ìsìn ìdúpẹ́ òun náà tó wáyé lọ́jọ́ Àìkú Sunday àná yìí. Níbẹ̀ ni ó ti ń sọ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n mọ́kàn balẹ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀, olùṣọ́ àgùntàn àgbà ìjọ Methodist torílẹ̀-èdè Nàìjíríà tí ń bẹ nílùú Àbújá, ìyún olùṣọ́ àgùntàn Most Reverend Michael Akínwálé, nínú ọ̀rọ̀ ìwàásù rẹ̀ náà ni ó sọ pé kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ká sì ní ìrètí lórí orílẹ̀-èdè yìí, ká sì túbọ̀ máa gbàdúrà fún orílẹ̀-èdè wípé ẹni fẹ́ àlàáfíà Jerusalem, onítọ̀hún yóò ṣe rere. Àwọn agbébọn ti gbẹ̀mí lẹ́nu ẹni tó jẹ́ adíje dupò sí ipò kánsẹ́lọ̀ ní wọ́ọ̀dù Paris níjọba ìbílẹ̀ Kauru ní ìpínlẹ̀ Kaduna, tó tún jẹ́ adíje dupò lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP tí orúkọ rẹ̀ ń jẹ́ Raymond Timothy àti àbúrò rẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ James Timothy. Ẹni tó jẹ́ ìkan lára àwọn olóyè nínú ẹgbẹ́ òṣèlú PDP níjọba ìbílẹ̀ ọ̀hún náà, Barnabas Shawau náà ló ṣiṣọ́ lójú eléyìí fáwọn akọ̀ròyìn lọ́jọ́ Àìkú Sunday àná, gẹ́gẹ́ bí ó ti sọ pé àwọn méjèèjì yìí òun náà ni wọ́n pa ní ọwọ́ ìrọ̀lẹ́ mọ́ àṣálẹ́ àná yìí lásìkò ìgbà tí wọ́n ti ibì kan bọ̀ lórí ọ̀kadà wọn níbi tí wọ́n ti lọ ṣe ìpolongo ìbò ní abúlé Kisachi ní wọ́ọ̀dù Pauri yìí ti ń bẹ ní ìjọba ìbílẹ̀ Kauru. Wọ́n sọ wípé àwọn afurasí ọ̀hún náà ni ó ṣeéṣe kí wọ́n jẹ́ ẹgbẹ́ alátakò, tó sì ti wá rọ àwọn ẹ̀ṣọ́ aláàbò láti lè rí i pé wọ́n fi ọwọ́ òfin mú àwọn amòòkùnṣìkà náà. Ògbóǹtarìgì aṣáájú àwọn ikọ̀ agbésùmọ̀mí Boko Haram tó tún jẹ́ kan lára àwọn Fúlàní torúkọ rẹ̀ ń jẹ́ Bọ́jú Abacha, òun náà ni ó ti jọ̀wọ́ ara rẹ̀ fún àwọn ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n jẹ́ Multinational Joint Task Force èyí tí wọ́n wà níjọba ìbílẹ̀ Kukawa ní ìpínlẹ̀ Borno. Àtẹ̀jáde ọ̀hún náà ló jáde lọ́jọ́ Àbámẹ́ta Sátidé látọwọ́ ẹni tó jẹ́ agbéròyìn síta fún ikọ̀ àwọn ọmọ ogun ọ̀hún náà, ìyún Lieutenant Colonel Ọ̀lànìyí Ọ̀ṣọ́bà.
Níbẹ̀ ló ti sọ wípé agbésùmọ̀mí òun náà ló gbà wípé òun náà jẹ́ kan lára àwọn ikọ̀ Boko Haram àti àwọn ikọ̀ agbésùmọ̀mí eléyìí tí wọ́n ń da agbègbè àwọn agbègbè ọ̀hún náà láàmú, tó tún jẹ́ kan lára àwọn ISWAP, tó sì ti ṣiṣẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ikọ̀ agbésùmọ̀mí tó jẹ́ aṣáájú wọn, tó jẹ́ ògbóǹtarìgì agbésùmọ̀mí tí àwọn ènìyàn tí wọ́n ń bẹ̀rù rẹ̀. Nínú àtẹ̀jáde ilé tí wọ́n kà fáwọn akọ̀ròyìn ọ̀hún náà ni wọ́n sọ wípé ìgbésẹ̀ yìí òun náà ni ó ń wáyé lásìkò ìgbà tí àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n dojúkọ àwọn agbésùmọ̀mí ní agbègbè odò adágún Lake Chad, ní odò adágún Chad, tí àwọn ikọ̀ Boko Haram ọ̀hún náà tí wọ́n kojú wọn. Wàyí ní Bọ́jú Abacha ni ó jọ̀wọ́ ara rẹ̀ tó sì ṣetán láti ronú pìwàdà. Ó kéré tán àwọn ọmọbìnrin méjì òun náà ni wọ́n ti rì sínú omi adágún kan ní ọjọ́ Sátidé Àbámẹ́ta ní abúlé Makaderi ilé tí ń bẹ níjọba ìbílẹ̀ Gagarawa ní ìpínlẹ̀ Jigawa. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ ọ̀hún náà, Lawali Adamu, òun náà ni ó fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ nínú àtẹ̀jáde tó ṣiṣẹ́ lójú rẹ̀ lọ́jọ́ Àìkú Sunday àná yìí wípé ìròyìn ìbànújẹ́ ọ̀hún náà kan ni wọ́n mú wá ní ọjọ́ 28 oṣù kẹsàn-án tá a wà nínú rẹ̀ yìí níbi kan bíi aago 3:30 ọ̀sán, níbi tí àwọn ọmọ léńjẹ obìnrin márùn kan tí wọ́n lọ lúwẹ̀ẹ́ nínú omi adágún tó wà ní abúlé Makaderi yìí níjọba ìbílẹ̀ Gangarawa yìí, tí àwọn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n sì rè sínú omi ọ̀hún náà. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ni wọ́n sọ pé ó gbẹ̀mí lẹ́nu Sanu Musa, ọmọbìnrin ọmọ ọdún 12, Fidausi Àdó, ọmọ ọdún 11, Abibat Musa, ọmọ ọdún 12, Ajá Musa, ọmọ ọdún 13, eléyìí tí wọ́n bá wọn tí wọ́n ti léfòó sórí omi ọ̀hún náà. Ó kéré tán àwọn èèyàn márùn-ún ló ti jẹ́ lọ́hùn nípè lẹ́yìn ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ti ń gba ìtọ́jú ní ilé ìwòsàn tí jẹ́ ti ìjọba tí ń bẹ agbègbè níjọba ìbílẹ̀ Ẹgbẹ́dá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìtẹ̀lé oúnjẹ àsèfẹ́ eléyìí tí wọ́n sè tí wọ́n jẹ tí wọ́n pè ní ìpèsè ní ilé ìjọsìn aláṣọ funfun kan eléyìí tí ń bẹ ní ìlú Ìbàdàn. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ló ṣẹlẹ̀ ní ọjọ́ Àìkú Sunday ní agbègbè nílé ìjọsìn ọ̀hún náà èyí tó wà ní agbègbè Àpáta níjọba ìbílẹ̀ Ìdó, níbi tí ó sọ agbègbè ọ̀hún náà sí kọlùńkọ̀. Ilé ìjọsìn ọ̀hún náà ni wọ́n fi orúkọ rẹ̀ léde, tí wọ́n sì sọ wípé wọ́n dá iná kan tí wọ́n pè ní ìpèsè òun náà ní gbogbo àwọn ilé ìjọsìn ọ̀hún náà jẹ́, débi wípé àwọn márùn-ún ni wọ́n jọ lọ́hùn nípè, tí àwọn kan tí wọ́n sì wà ní ilé ìwòsàn. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ ìjọba ni wọ́n bẹ̀rẹ̀ ṣiṣẹ́ lórí rẹ̀, àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ DSS, títí kan àwọn iléeṣẹ́ WHO torílẹ̀-èdè wa Nàìjíríà ti ń bẹ ní agbègbè ọ̀hún náà lórí kí wọ́n lè mọ ohun tó wà nínú ìpèsè ọ̀hún náà tó fi gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn márùn-ún. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́, Adéwálé Ọ̀ṣífẹ̀sọ, fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ fáwọn akọ̀ròyìn. Ẹ̀yin ará, kì í dùn kó pọ̀ kó pẹ́, ṣókí báyìí náà ní ọbẹ̀ ògì. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní ju báyìí lọ fún ti ọ̀.